As you look into the future, don't leave behind your culture. If not, there's no one without the other. Both of them work together. If not, iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa. Ẹni ò ṣiṣẹ́ á máa jalè. Ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá kò ì pé o, kò ì pé o. Iṣẹ́ àgbẹ̀ iṣẹ́ ilẹ̀ wa. Ẹni ò ṣiṣẹ́ á máa jalè. Ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá kò ì pé o, kò ì pé o. As you look into the future, don't leave behind your culture. If not, there's no one without the other. Both of them work together. If not, iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa. Ẹni ò ṣiṣẹ́ á máa jalè. Ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá kò ì pé o, kò ì pé o. Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa. Ẹni ò ṣiṣẹ́ á máa jalè. Ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá kò ì pé o, kò ì pé o. As you look into the future, don't leave behind your culture. If not, there's no one without the other. Both of them work together.